Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò pàtàkì GCK ojoojúmọ́, ètò tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún ire olúkúlùkù mùtúmùwà tí ń tẹ́tí láti gbọ́. Ẹ bá wa káàbọ̀ sínú ètò tòní. Ó dá mi lójú pé àgbọ̀ngbẹ ìbùkún tọ́lọ́run ti pèsè sílẹ̀ yóò jẹ́ tiẹ̀ lónìí.
Ǹjẹ́ o ti bá ara rẹ nírú ipò yìí rí? O fẹ́ san owó kan, o bá tẹ̀ sí ojú ẹ̀rọ ìléwọ́ rẹ, ṣùgbọ́n kàyéfì ló jẹ́ wípé ìdáhùn tí o rí ni wípé owó rẹ kò tó. Pẹ̀lú ìjákulẹ̀ àti oríṣiríṣi ẹ̀rí bí o ṣe rí owó yìí san àti san gbèsè yìí, o bá gbọ́ aago rẹ tí ó dún tóm tóm tóm, owó mìíràn ti wọlé. Irú ayọ̀ àti ìdùnnú tí ó máa ń dé bá ọkàn nírú àkókò yìí kò lódiwọ̀n. Irú ìrírí yìí ni èèyàn máa ń ní nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá bá ọkàn rẹ̀ ṣe kòǹgẹ́ ibi tí ó ti ń pòǹgbẹ. Ọ̀rọ̀ yìí tún tọ̀ wá wá lónìí. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Abounding life has many composite members.
Inú ayé ènìyàn, ẹ̀yà ara èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
It's calling you to salvation.
Ó ń pè ọ́ sí ìgbàlà.
It's calling you to healing.
Ó ń pè ọ́ sí ìwòsàn.
It's calling you to deliverance.
Ó ń pè ọ́ sí ìdáǹdè.
It's calling you to prosperity.
Ó ń pè ọ́ sí ìṣerere.
It's calling you to a joyful, successful life.
Ó ń pè ọ́ sí ìgbé ayé aláyọ̀ aláṣeyọrí.
That's what he calls the abundant life.
Ohun tó ń pè ní ìyè lọ́pọ̀lọpọ̀ nìyí.
For your soul, for your spirit, for your body, for your education, for your progress, for life in entirety.
Fún ọkàn rẹ, fún ẹ̀mí rẹ, fún ara rẹ, fún ètò ẹ̀kọ́ rẹ, fún ìlọsíwájú rẹ, fún gbogbo ìgbé ayé rẹ pátápátá.
He calls you.
Ó ń pè ọ́.
Thank God you're welcome.
Ọpẹ́ ni fọ́lọ́run pé wàá wá.
I said, thank God you're welcome.
Mo ní ọpẹ́ ni fún Ọlọ́run pé ìwọ yóò wá.
When Christ called the blind man,
Nígbà tí Kristi pe ọkùnrin afọ́jú náà,
he received the sight.
ó rí ìran.
When Christ called the sinner,
Nígbà tí Kristi bá pe ẹlẹ́ṣẹ̀,
because he said, I came to call sinners to repentance.
Torí pé òun fúnra rẹ̀ sọ pé mo wá láti pe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònú pìwàdà.
He received salvation.
Wọ́n á rí ìgbàlà gbà.
When the poor is called by the Lord,
Nígbà tí Olúwa bá pe tálákà,
he receives a joyful life
yóò gba ìgbé ayé aláyọ̀, yóò ní ẹni tá a pèsè fún,
provided for, sufficient to meet all his needs.
yóò ní ànító àti àníṣẹ́kù láti bá ẹni ìpàdé.
And when Christ calls, he saves, he heals, he delivers, he protects, He gives the supernatural to everyone that responds to that call.
Nígbà tí Kristi bá pè, ó ń gbàlà, ó ń wòsàn, ó ń dánidè, ó ń dáàbò boni. Ó ń fún olúkúlùkù ẹni tó bá dáhùn sí ìpè náà ní agbára tó tayọ tẹ̀dá.
His call to the abounding life.
Ó ń pè ní sínú ìgbé ayé téèyàn ń gbénú rẹ̀.
Look at this, Matthew chapter 11. I'm reading from verse 28.
Ẹ wo Mátì orí 11, mò ń kẹsẹ̀ 28.
Matthew 11, verse 28.
Mátì orí 11 ẹsẹ̀ 28.
Come unto me.
Ẹ wá sọ́dọ̀ mi.
Come unto me.
Ẹ wá sọ́dọ̀ mi.
He didn't say come unto Peter.
Kò sọ pé
Come unto John. Come unto Saint Augustine. No.
Kò sọ pé ẹ wá sí ọ̀dọ̀ Pétérù. Kò sọ pé ẹ wá sí ọ̀dọ̀ Jòhánù. Kò sọ pé ẹ wá sí ọ̀dọ̀ Augustine mímọ́ rárá o.
He didn't say come unto the priest. Or come unto Mary.
Kò sọ wípé ẹ wá sí ọ̀dọ̀ àlùfáà tàbí sí ọ̀dọ̀ Màríà.
No.
Rárá o.
Christ is the only Savior.
Kristi nìkan ṣoṣo ni olùgbàlà.
Christ is the healer.
Kristi ni olùwòsàn.
And thank God the healer is in the house.
Ọpẹ́ dẹ̀ ni fún Ọlọ́run pé olùwòsàn wà nínú ilé lónìí.
And therefore it says, you want salvation?
Torí náà tó bá lo fẹ́ ìgbàlà, òun fẹ́ ìgbé ayé aláyọ̀, ìgbé ayé aṣẹ́gun, òun fẹ́ òmìnira, ó sì ń fẹ́ iṣẹ́ ìyanu.
You want happy life? Victorious life? You want freedom? And you want miracle? You want the power that will hold you up to the abounding life?
Ò ń fẹ́ agbára tí ó gbé ẹ ró láti tẹ̀síwájú nínú ìgbé ayé.
Come unto me, all ye that labor and are heavy laden,
Wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì jẹ́ ìwúwo lé lórí,
and I will give you rest.
èmi yóò sì fi ìsinmi fún yín.
I will give you restoration.
Èmi yóò fún yín ní ìmúbọ̀sípò padà.
Restoration to the original life God wanted for every man, every woman.
Ìmúbọ̀ padà sípò sínú ìgbé ayé tí Ọlọ́run fẹ́ kí ọkùnrin àti obìnrin kọ̀ọ̀kan gbé.
We lost that by the fall.
Nípasẹ̀ ìṣubú ènìyàn la pàdánù èyí.
But now he invites us.
Ṣùgbọ́n báyìí ó wá ń pè wá.
And he says, "Come unto me, all ye that labor and you are heavy laden, and I will give you rest."
Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì jẹ́ ìwúwo lé lórí, èmi yóò sì fi ìsinmi fún yín.
This is the faithful saying, worthy of all acceptation, that all the restlessness in our life,
Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà gbogbo ènìyàn, pé gbogbo àìbalẹ̀ ọkàn nínú wa,
he will take away, and he give you rest.
yóò mú gbogbo rẹ̀ kúrò, yóò sì fi ìsinmi fún ọ.
Abundant life tonight.
Ìyè lọ́pọ̀lọpọ̀ lónìí.
Eternal life tonight.
Ìyè àìnípẹ̀kun lónìí.
Righteous life tonight.
Ìgbé ayé òdodo fún ọ.
Forgiveness and freedom tonight.
Òmìnira ìdáríjì fún ọ lónìí.
Your time has come.
Àkókò tìrẹ ti dé.
Look at verse 29 there.
Ẹ wo ẹsẹ̀ 29 níbẹ̀.
Take my yoke upon you.
Ẹ gba àjàgà mi sí ọrùn yín.
When we were in the cage,
Nígbà tí a wà nínú ìhàhámọ́,
we had the yoke of the one that put us in the cage.
nígbà tí àjàgà ẹni tó gbé fi wá sínú àhámọ́ wà lọ́rùn wa, ó ní mú àjàgà yẹn kúrò.
He says, remove that yoke. All the covenant you made with that evil society, renounce that yoke.
Gbogbo májẹ̀mú tó o ti dá pẹ̀lú àwọn ẹgbẹ́ búburú, ẹgbẹ́ òkùnkùn yẹn, kọ̀ wọ́n.
The habit of sinfulness, break that yoke.
Àwọn àbùdá ìgbé ayé ẹ̀ṣẹ̀, já gbogbo àjàgà yẹn.
Come out of that.
Jáde kúrò níbẹ̀.
Turn away from your sin.
Yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ.
Repent of every form of evil.
Kó o ronú pìwàdà kúrò nínú gbogbo ìwà ibi.
And then take his yoke upon you.
Kí o wá gba àjàgà rẹ sí ọrùn rẹ.
And learn of me.
Kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi.
There's a lot you need to learn of Christ.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bẹ láti kọ́ lọ́dọ̀ Kristi.
That's why tonight is not the final night for you.
Èrèdí tó jẹ́ pé òní kọ́ ni ọjọ́ tó kẹ́yìn fún ọ.
You have life tonight, eternal life tonight, salvation tonight, abundant life tonight.
O ní ìyè lónìí, ìyè àìnípẹ̀kun lónìí, ìgbàlà lónìí, ìyè ìgbé ayé lọ́pọ̀lọpọ̀ lónìí.
And then you now continue to learn of Christ.
Wà wá tẹ̀síwájú láti máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Kristi.
He says, for I am meek and lowly in heart,
Ó ní nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ní èmi,
and ye shall find rest unto your souls.
ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín.
Everyone that comes, there's a restoration.
Gbogbo ẹni tó bá wá, ìmúpadàbọ̀sípò wà fún wọn.
There's a rest.
Ìsinmi wà fún wọn.
There is the righteousness that he gives.
Ìgbé ayé òdodo wà tó ń fi fún ni.
A redemption that he gives.
Ìràpadà tó ń fi fún ni.
And he said, as you come, you'll not be searching and searching and searching.
Ó wá sọ pé bó o sì ṣe wá,
You'll find rest, restoration, redemption unto your soul.
bí o ṣe ń wá tó ń wá kiri, wàá bá ìmúpadàbọ̀sípò àti ìsinmi fún ọkàn rẹ.
And then in verse 30,
Báyìí ní ẹsẹ̀ 30,
for my yoke is easy.
nítorí àjàgà mi rọrùn.
It's when you try to live the life of abundant life without having the grace of God, it becomes irksome, difficult.
Nígbà tó o bá ń fẹ́ láti gbé ìgbé ayé yìí lọ́pọ̀lọpọ̀ láì ní Kristi, ìgbà yẹn ló ń nira, ló ń jẹrù wúwo.
But when you have Christ, the yoke breaker in your life, the one that sets free, the one that gives you salvation and gives you restoration.
Ṣùgbọ́n tó o bá ní Kristi, ẹni tí ń já àjàgà nínú ayé rẹ, ẹni tí ń sọ ní dòmìnira, ẹni tó ń fi ìgbàlà fúnni, tó ń fúnni ní ìmúpadàbọ̀sípò.
When you have that Christ in you, my yoke is easy and my burden is light.
Nígbà tó bá ní Kristi yìí nínú rẹ, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.
Ọgbọ́n ju agbára lọ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọgbọ́n Ọlọ́run nínú ènìyàn ṣe ń fúnni ní agbára àti ìjẹgàba lórí gbogbo àyídáyidà ayé.
Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ń béèrè lọ́wọ́ yín fún ìwẹ̀nùmọ́ ìmúkúrò ẹ̀ṣẹ̀, tí wọ́n béèrè fún ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn nísinsìnyí ní orúkọ Jésù.
Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ọkàn wọn, lójú wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn àti òmìnira nínú ọkàn wọn. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ti yí padà, wípé wọn kò ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ẹ ò lè kùnà. Ẹ sọ wípé ẹ ti fún wa ń Kristi ní orúkọ, ó sì jẹ́ orúkọ tó borí gbogbo orúkọ, wípé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà wípé gbogbo àrùn kògbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ìyọlẹ́nu, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ọpọlọ tí ò ṣiṣẹ́ déédéé, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi tèrè, ohunkóhun tó wù kó wá wú nínú àgọ́ ara rẹ, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ìwòsàn, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àrùn kògbóògùn tàbí ìṣòro lọ́jọ́ gbọọrọ, Olúwa, pẹ̀lú ènìyàn eléyìí lè dàbí tí kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ bá wọ́n nísinsìnyí, ẹ gbé wọn dìde báyìí. Olúwa, Olúwa, àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn báyìí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, ní ẹ̀yìn, níwájú, láàrin gbùngbùn. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpéjọpọ̀. Iṣẹ́ ìyanu ìfarahàn rẹ̀, iṣẹ́ rẹ̀, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ṣe ń la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa sí inú iṣẹ́ ìyanu àgbọ̀ngbẹ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú wa lórí fọ́nrán yìí láti máa wò ó lóòrèkóòrè. Inú wa yóò dùn tí a bá sì gbọ́ látọ̀dọ̀ yín, ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín àti àwọn ohun tí ẹ ní fún wa lórí ètò yìí. Ẹ má wàá gbàgbé o. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ tẹ̀síwájú lọ́nà yìí títí dé òpin. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ẹ darapọ̀ mọ́ wa nítorí pé àgbọ̀ngbẹ ìbùkún ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.